Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ kúlé lórí ètò yìí. A kì í pé ẹ tún kù àmójúbà wa. Ẹ ti mọ̀ pé dídé tá a bá dé, ọ̀rọ̀ la gbé wá. Dídé tá a bá dé, àmú nǹkan kan wá fún yín ni. A dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà, ẹ̀yin náà ti máa dúró pé kí nìkan tá a tún máa gbé wá fún yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan, àti pé gbogbo àwọn nǹkan tó bá lọ káàkiri náà la máa gbìyànjú láti taari sórí atẹ́gùn, pàápàá jùlọ tó bá ti di abala people's opinion, níbi tí àwọn sànmọ́rí àdúgbò, àwọn ọ̀tọ̀kùlú èèyàn tí wọ́n ti máa ń jẹ́ ká mọ èrò ọkàn wọn lórí àwọn programs tá a ti ṣe sẹ́yìn. Ìdí nìyẹn tá a fi pè ní people's opinion, èrò ọkàn táwọn èèyàn ń fi ránṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ gbogbo àwọn ètò wa tán. Ohun gangan ló ń jẹ́ bẹ́ẹ̀ o, torí pé tá a bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló jẹ́ pé wọ́n ní nǹkan kan lọ́kàn láti sọ. Tí wọ́n bá wá sọ tí àdè taari ẹ̀ sí orí atẹ́gùn, ṣe mọ̀ pé ó máa dùn nítòun gidi gan. Ìdí nìyẹn o tí a ṣe rò wípé a gbọ́dọ̀ na gbogbo ẹ̀ sórí atẹ́gùn, ká gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni báyìí láti ibi báyìí, nǹkan báyìí ni wọ́n sọ o. Ẹni báyìí láti ibi báyìí, nǹkan báyìí ni wọ́n sọ o. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kọ́kọ́ kọjá lọ sí apá ọ̀dọ̀ wòlíì Ṣolóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé nǹkan tó dáa ó ń fẹ́ àdúà, eléyìí tó kù díẹ̀ káàtó, àdúà náà ni ó fẹ́. Ẹni ó bá gbàgbọ́ nínú wòlíì yóò jèrè wòlíì, ó ní àwọn bàbá wa sọ. Ẹ jẹ́ kí wòlíì gbàdúrà fún wa. Dẹ́n tẹ́yìn náà bá wá ní prayer point àbí prayer request, orí òkè ni wòlíì yìí máa ń jókòó sí fún àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ máa ń fi prayer request ránṣẹ́ sí wọn pé kán bá wọn gbàdúrà lórí nǹkan báyìí o, kán bá wọn gbàdúrà lórí nǹkan báyìí o. Ẹ jẹ́ á gbọ́ kí wòlíì kí wa káàbọ̀. Lẹ́yìn tí wọ́n bá ti kí wa káàbọ̀ tán, wọ́n máa pe tẹlifóònù nọ́mbà wọn, á wà tẹ̀ wájú lórí ètò. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
Tàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, wọ́n náà jájọ gbàdúrà lé lórí. Kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, wọ́n kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gángan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Wòlíì ti sọ̀rọ̀, ẹni ó bá gbàgbọ́ nínú wòlíì yóò jèrè wòlíì. Ẹ pè Prophet Ṣolóyè Táíwò fún ẹ̀bẹ̀ àdúrà tàbí kánsẹ́lì lórí nǹkan kan tó ń rú yín lójú. Nọ́mbà wọn rèé: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn sí o: +2347025475427. Nọ́mbà yẹn gangan ló já sí ọ̀dọ̀ wòlíì.
Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ jẹ́ kí á tara ṣàṣà, kí á tẹ̀síwájú, ká tètè lọ mú nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ jẹ́ á tètè lọ mú nǹkan táwọn èèyàn sọ, ká mú wá sí etígbọ̀ yín, ká gbọ́ èrò ọkàn àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan, ká gbọ́ nǹkan tí wọ́n ti fi ránṣẹ́ sí wa, ká wo ibo la fẹ́ dojú ọ̀rọ̀ kọ.
Ẹ káàsán sà, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ dẹ̀ kú iṣẹ́ sà. Ọlọ́run náà máa fún iṣẹ́ wa máa wà. Hello sà, ẹ káàsán sà, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ dẹ̀ kú iṣẹ́ sà. Ọlọ́run náà máa fún iṣẹ́.
Ah, voice màmá yìí lò.
Dàbí ọ̀rọ̀ set up setting sí tó fẹ́ dàbí pé ọ̀rọ̀ yìí fẹ́ máa sún àwọn èèyàn báyìí. Wọ́n ń wo pé bàbá Mohbad ò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, àbí pé ń wo ti ó ń wẹ̀yìn pé ọkọ àti ìyàwó. Ìyá Mohbad ni ò bá wò bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí nìyẹn, but ìyá Mohbad ò wò. Ìgbà tí ìyá Mohbad ò ti wò pé, ìgbà tí ìyá Mohbad ò ti wò pé ọkọ mi mà lélẹ́yìí nígbà kan, ẹni tá a jọ ń jẹ, ẹni tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a jọ ń ṣe lọ́kọ láya, tá a bímọ mẹ́ta fúnra, tí ò ti lè wò yẹn fún ọkọ ẹ̀ tó ti ń bà á lórúkọ jẹ́ yẹn, bàbá Mohbad náà, àyè ti wà fún àwọn náà láti gbé ìgbésẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí máa yẹn ṣe sọ̀rọ̀ yẹn. Èmi ti wá rí i pé bí ọ̀rọ̀ yìí ti fẹ́ máa, ó fẹ́ máa sún àwọn èèyàn mọ́sọ̀ tí wọ́n tún sọ síta yẹn ń ṣe ẹni tí ò bá ti ẹ̀rọ lọ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, wọ́n á tún wá máa rò kó tó di pé àwọn èèyàn fẹ́ máa withdraw, kó tó di pé àwọn èèyàn á máa wò pé àkúkú mọ̀rí ètò àṣẹ náà ti tó díẹ̀ lèèyàn máa ń jó nínú ijó oníjó, kó tó di pé àwọn èèyàn máa fà sẹ́yìn. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa bá bàbá Mohbad sọ̀rọ̀. Tó wá jẹ́ pé mo ní nọ́mbà wọn gan, èmi á pè wọ́n personally.
Ó màmá yìí, ẹ jọ̀ọ́, mọ́mí wa tán ni voice yẹn ti jẹ́ kó low jù. Wọ́n pè kíní kan ní bedroom voice, ẹ ti jẹ́ kí voice yẹn low jù.
Hello, Alhaji Hamzat, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ tọ́lọ́run rán yín. Ọlọ́run ọba tó ń bá ẹ̀dá gbèrò ẹ̀ bàbá yín gbé, Ọlọ́run á dúró tì yín pẹ̀lú gbogbo KH Radio family. Ẹ kú àti máa ṣe bọ̀. Lára àwọn silent listener yín ni èmi jẹ́, Yorùbá ni mo ti sọ̀rọ̀. Mi ń sábà mẹ́ẹ̀sì kankan nínú àwọn sábà wọ́n máa ń pè ní aṣòrókò ni wọ́n láǹ tó ń ní oríkì yẹn ní ọ̀rẹ́ ìyá Mohbad láti ìpìlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń bú wọ́n bú ìyá Mohbad, wọ́n á ní pé kíní kan kan ìyá Mohbad àti Wùmí, ọ̀rọ̀ wọn ò lè yàtọ̀, nǹkan náà jọ ni wọ́n. Bí ìyá Mohbad náà ṣe lu ìwé ẹ̀ nìyẹn. So ó ti rí èèyàn bíi tiẹ̀ sìn tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ìwà tó wá sínú inú ayé bàbá Mohbad ìyẹn Mr. Lọ́ba, tó wá sínú ayé ẹ̀ ní pé láti pa àbá yẹn run àti gbogbo tó bá wà lára ẹ̀. Ọlọ́run tó wọn tá láti lẹ̀, ṣùgbọ́n torí pé iṣẹ́ tó wẹ́ ṣe ò tí ì parí, Ọlọ́run tó padà pàdé again. Ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ẹ̀, ó dẹ̀ rí ṣe lọ. Ìkíní sìn, ó ti achieve aim àkọ́kọ́ sí. Ọmọ tí bàbá yẹn jìyà lé lórí nígbà tóun ò lè dúró wò lẹ́yìn, àtàwọn tó wà pẹ̀lú bàbá yẹn tọ́jọ́ tọ́, tó ti di ọmọ, tó ti di èèyàn, ó rí pé òun ọmọ yẹn kú. Táwa ń tara jẹ, táwọn fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ̀rọ̀ kù, ìyá yẹn mọ tó pa Mohbad àti Wùmí àti Ìmọ́lẹ̀ àti àdúrà, sorry. So báyìí, kí bàbá yẹn dìde sìn pẹ̀lú àtìlẹyìn àwọn èèyàn, kọ́ ló wà pẹ̀lú ẹ̀ láti ja ìjà yìí, kọ́ bá padà rí nítorí ẹ̀ ṣe fún un kọ́ sí sìn tó ràn lọ́sìn tó wọn pa àwọn Mohbad wọn fẹ́ràn lẹ́wọ̀n òní. Tí wọn náà tó ń sọ̀rọ̀ jáde, tó ń ti jáde, tó ń ti ọ̀rọ̀ jáde, wọ́n fẹ́ kí ìkọ̀kọ̀ jáde, káwọn náà tó wọ́n máa wọn ẹ̀rí kan jáde ni. So kí ló fún wa ní assurance pé Mohbad ló ní ìmọ́lẹ̀, ló ní àdúrà gangan? Because wọ́n yanjú ìmọ́lẹ̀, wọ́n fẹ́ gbé àdúrà sórí ògùn ẹ̀ tọ́lọ́ ń bless fún un. So ẹni tó yẹ pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ ń jọ́ sí, ó ní sọ pé bàbá Mohbad kan ló ní sọ pé bàbá Mohbad kan ló ní Mohbad, onímọ̀ tó ń bí ọmọ òun fún òun kọ́ ló ní Mohbad. Kí ló ń dá fún aláṣẹ assurance pé tó wà dọ̀la kò ní sọ pé kò tí ì fi ẹlòmíràn gan hàn àdúrà gan pé bàbá ẹ̀ ni? Sórí àwọn náà obìnrin tó yẹ pé wọ́n á nífẹ̀ẹ́ ọmọ kan jù kan lọ, àwọn tó yẹ pé wọ́n máa ń lu ọmọ kan fún kan gan kíkan lè jẹ́yàn.
Àwọn tó pé wọ́n ní wọ́n kórìíra bàbá, wọ́n kórìíra ọkọ tó fún wọn lóyún. Láti inú oyún yẹn náà wọ́n ti bẹ̀rẹ̀ sí kórìíra ọmọ oyún tó wà nù wọn. Ẹ béèrè lọ́wọ́ àwọn obìnrin dáadáa, wọ́n mọ̀. Láti inú oyún wọ́n ti bẹ̀rẹ̀ sí kórìíra obìnrin tó ọmọ tó wà nínú oyún wọn, tó kí wọ́n kórìíra ọkùnrin tó fún wọn lóyún títí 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 ìkórìíra àmì. Wọ́n sọ̀rọ̀ níjẹta pé ìjọ tí Mohbad sọ̀rọ̀ pé ìyá òun ò rí ìyá òun, ìyá òun gbó sílẹ̀, ìyá ẹ̀ ló ti di ọ̀tá yẹ. Lóòótọ́ ni ìyá ẹ̀ mọ̀, ọmọ ẹ̀ náà dẹ̀ mọ̀. So pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bàbá yẹn kàn dìde, kán múra, kọ́ lọ́n tí wọ́n lẹ́yìn, kí wúmà yẹn má padà rí gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe. Ó fẹ́ pa àbá yẹn run kọ́lá kó má jiyàn mọ́ ni. So pẹ̀lú nǹkan ṣe ń lọ nísìnyí, Ọlọ́run á dúró ti kí ẹrẹ́dọ̀ family. So Ọlọ́run á bá àjà ìjà àjàyànjú. Kì í ṣe torí ti ìmọ́lẹ̀ nìkan, ṣùgbọ́n torí àwọn aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí láti lè wà tẹ́ pé èèyàn kan kú tá nígbọ́n wọn kan, àwọn kan akàn fọwọ́ lágbára lójú, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 tó wọ́n ṣẹlẹ̀ tó wọ́n ṣẹlẹ̀. Ká kí wọ́n lè stop, kó má wáyé mọ́, kí wọ́n lè kó sọ̀, kó má wáyé mọ́. Ẹni tó bá jẹ̀bi ikú, ẹ jẹ́ kíjọba pè é lẹ́jọ́. Tó bá délé ẹjọ́, tó bá dájọ́ kó fún ó better ju kẹ́ máa dájọ́ lápò ara yín lọ, kẹ́ máa fòṣìṣì, kẹ́ máa pààyàn bó ṣe wù ú. So ẹ jẹ́ kí àbá yẹn múra, kọ́ dìde, káwọn àwọn ètè dìde, kọ́sọ́mọ woman yìí àtàwọn tó dẹ̀ wá ń jọ ọ̀rọ̀ náà tẹ́ pé wọ́n dá látọjọ́ yìí, tẹ́ pé àwọn tó rọ̀ lọ́jọ́ tẹ́lẹ̀ ló àwọn Naira Marley tó yẹ kó tọ́ lọ́wọ́ ẹ̀ mọ́, tí ò sí nǹkan tí ò mọ̀ ọ́ ẹ̀, ó jẹ́ kó ti pe àwọn ìpìlẹ̀ lẹ́jọ́. Ó yẹ kó ti pè wọ́n lẹ́jọ́. Nǹkan tó wáyé pé àwọn èèyàn farabalẹ̀ àti irú iléeṣẹ́ tó lọ́ọ́ gbé kalẹ̀ ni Naira Marley sì kò tiẹ̀ ní rẹ̀ ń gbòòrò mọ́ rárá. Orúkọ ti bàjẹ́ kọjá jájì. Ẹ̀ẹ́dẹ̀ gbogbo ojoojúmọ́ làwọn òun bẹ́ẹ̀ ń tó àṣírí ara síta, ojoojúmọ́ náà fẹ̀dẹ̀ ara síta, ṣùgbọ́n kò tíì sí ìdájọ́ òdodo bá ṣe fẹ́. Sọ ẹ jọ̀ọ́, kí àwọn Mohbad kan dìde, kan dìde sọ̀rọ̀ yìí, kọ́ wọn pa àwọn ò ní fámìlì kan, àwọn ò lọ́mọ kan látọ̀dọ̀ ìyá Mohbad, àwọn Mohbad, àwọn kan bọ́lọ̀ ń dúró báyìí, kọ́ dìde báyìí sí. Ọlọ́run á jà fún wa.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Alhaji Quadri Hamzat, a kù sí mi ní o, ẹ̀mí wa. Hello, Alhaji Quadri Hamzat, a kù sí mi ní o, ẹ̀mí wa ṣe púpọ̀ lókè pẹ́ o. Gbogbo ilé ń kọ́ o, àwọn ẹbí wa gbogbo ń kọ́, àyè bọ̀bọ̀ àti díjẹ́ bá jẹ́ ṣe ń gbúrò Àdùfẹ́ Akéwì o. Ẹ máa bá wa kí gbogbo wọn o. Ọ̀rọ̀ tí tẹ́ sọ lánàá ni mo fẹ́ dá sílẹ̀ ní lórí ọ̀rọ̀ tìmú Wùmí tẹ́ ló fẹ̀sùn kan kàn wá pé wọn kì í sọ ọ̀rọ̀ Wùmí lórí kinní. Ọlọ́run ní jẹ́ ká bá wa fẹnu bá wọn fẹnu kan ọ̀rọ̀ Wùmí. Ṣé Wùmí ṣèyàn ni? Wùmí ò kì í ṣèyàn. Ta ṣé tó lẹ́ni tó lè gbá ládùúrà nínú wọn pé nǹkan tí Wùmí ṣe fún Mohbad, kí ìyàwó ọmọ wọn ọkùnrin kó ṣe fún ọmọ wọn? Tó bá ti lẹ́ni tó lè ṣe kán ṣàdúrà ẹ̀, kó ṣàmì sí, kẹ́ni wá bọ́ sórí ètò, kó jẹ́ kájọ máa faga gbomitoro fọ̀rọ̀ gbomitoro ọ̀rọ̀, kẹ́ni kó bọ́ síta. Àwọn pípò wọn ní ti dúró o, àwọn ló dẹ̀ máa tán Wùmí, àwọn ló wọ́n máa tán pa ni. Wùmí ò dẹ̀ mọ̀ pé wọ́n ti ń tàn ó ní báyìí, wọ́n máa tàn pa ni. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí tán ni wọ́n fi kíní ìwé kóòtù wá káàkiri tán ni wọ́n rí. Ṣé bí Wùmí ò kúrò lẹ́kọ̀ọ́? Wùmí ò kúrò lẹ́kọ̀ọ́.
Tán bá dẹ̀ rí, kán lọ fún lọ́ọ̀yà ẹ̀ níwèé, ọ̀kan lọ fún ìyá Mohbad, ọ̀kan fún Àdúrà. Àdúrà mọ ibi tán wà, ìyá Mohbad mọ ibi tí Wùmí wà. Ẹlẹ́ṣẹ̀ lọ̀rọ̀ ẹ̀, ó sá nígbà tẹ́nìkan ò ní. Ọ̀rọ̀ Wùmí ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tán lọ àdá bẹ́ tó gbogbo ìyẹn kán dẹ̀ gbé wọ́n tẹ̀dí ẹ̀ kán gbé síta. Ṣèbí tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fẹ́ ṣiṣẹ́, tó kì í ṣe àwọn alágbára Èkó ló bàkì àwọn ọlọ́pàá tán bàkì wọn. Ṣé wọn ò mọgbọ́n tán fi mú Nnamdi Kanu wálé láti Kẹ́ńyà ni? Ṣé Wùmí tó wà lẹ́kọ̀ọ́ ibẹ̀ yẹn, òun náà lè wádìí ibi tó wà kán mu, kán jọ máa tanra wọn jẹ́ ń bẹ àwọn olórí burúkú, àwọn olórí burúkú àbúrò olóṣì déédéé, kán máa tanra wọn jẹ. So kán wá, kán wá, kán rí, kán wá, kán rí. Àwọn á wá Wùmí tó bá pẹ́ tán ti ń wá, wọ́n á rí Wùmí. Wùmí ò lágbára tó ìjọba, tó bá sì ti pé àwọn ìjọba ó tó bu ọ̀rọ̀ ó tán bò ó mọ́lẹ̀. Aláàjì kẹsẹ̀ gbọ́ gbé pé Wùmí gbé Naira Marley lọ ilé ẹjọ́ ní February. Wọ́n ṣe lóko òru, wọn jẹ́ kéèyàn gbọ́. Ó gbé Naira Marley lọ ilé ẹjọ́, ó sùn mú Naira Marley pé owó ọkọ̀ tó wà lọ́wọ́ ẹ̀ pé kó wá san. Ẹ̀yìn ìgbà yẹn ó promise Àdúrà ní ibi tí Mohbad tó ti kọ orin kí tẹ̀lé emolization. Òun náà ló promise Àdúrà, wọn ló dídì kúnlẹ̀ bẹ́ẹ̀ ni, torí Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Wùmí àti Mohbad. Àdúrà mọ̀ tó nǹkan tó fi promise Àdúrà nìyẹn, tó jẹ́ kàdúrà sọ̀rọ̀ kó wàá gbé iléeṣẹ́ Mohbad molestation pé òun á gbé fún Àdúrà bá máa kọrin ibẹ̀. Nǹkan tó fi promise Àdúrà nìyẹn, òun ló jẹ́ kàdúrà sọ̀rọ̀ ní tiẹ̀. Ìyá dẹ̀ máa gorí gbogbo wọn papọ̀ ni, ìyá máa gorí wọn, àbí kò yé yín? Ẹgbẹ́ bá wa bẹ bàbá Mohbad kó jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Arífá, torí ọ̀rọ̀ tí bàbá Mohbad tí ò bá jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Arífá kò dáa o, kò dáa o. Nǹkan tí ò dáa ni, torí ìjà Mohbad àti ìjà bàbá Mohbad làwọn pípù ń jà o. Ó ti tọ́jọ́ mẹ́ta kan báyìí tó ti gbé Arífá àti ìyàwó ẹnìkan nínú wọn tán ní wọ́n wọ́kọ̀ ẹ̀ tán rí tán ti tán dìtẹ̀ ní ìyàwó ẹ̀. Àdẹ̀ tí gbọ́ kí bàbá Mohbad kó jáde kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Nǹkan tí ò dẹ̀ dá, nǹkan burúkú gbà ni. Ó yẹ kí bàbá kó ti jáde, kó ti jáde, kó ti sọ̀rọ̀, kó ti bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tí ò dáa ni o. Ẹ jọ̀ọ́, bá wa sọ fún bàbá o kó jáde lórí ọ̀rọ̀ yìí o, kó sọ̀rọ̀ lórí ẹ̀. So bó ṣe rí nìyẹn o. Aláàjì, ọ̀rọ̀ Ayébọ̀bọ̀ gan ti sọ gbogbo ọ̀rọ̀ tán. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ Ayébọ̀bọ̀ ti sọ pé ká máa ti mọ́mí Antonia, wọ́n ti sọ eléyìí tó ń jẹ́ òkodoro ọ̀rọ̀ yìí. Ká máa àwa tá kàn sọ̀rọ̀, ká máa kàn ṣaláì máa fi kún ni. Bó ṣe jẹ́ nìyẹn o, Aláàjì. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ dá sí nìyẹn o. Ọ̀rọ̀ tẹ́ sọ lánàá nìyẹn, òun ni mo tún dá sílé ní o. Ẹ ṣé, ẹ kú ètò, ó dìgbà kan náà ó.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello Alhaji Quadri, ẹ kú déédéé ìwòyí sà, ẹ kú àsìkò yìí, ẹ kú iṣẹ́ takuntakun náà. Ọlọ́run á kún yín lọ́wọ́ síṣẹ́, ojú òní tí yín sà, orí olórí òní gbà ṣe ń ṣe, ẹ ṣe ń làkàkà kó dára, ọ̀nà yín á máa dára sà. Lórí ọ̀rọ̀ Mohbad sà, àwa bí amórí QH Radio, àwọn ẹbí QH Radio, a nídìí àdúrà gidigidi. Ká gbóhùn àdúrà sókè wípé kí Ọlọ́run kó bá gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo àwọn ẹnikẹ́ni.
Hello Alhaji Quadri.
Ènìyàn kéèyàn, ọkùnrin, obìnrin ní, ọmọdé ní, àgbà ni, bó ti wù kó lágbára tó tó wà nídìí ká má rí ìdájọ́ lórí Mohbad, kí iná Ọlọ́run kó dáná sun wọn, agbára wọn kó lúwa kó sọ di asán, gbogbo agbára òkùnkùn wọn, gbogbo ipò wọn, gbogbo ọlá wọn, gbogbo títóbi wọn, kọ́lọ́run kó dojú ẹ̀ bolẹ̀, kó gba agbára lọ́wọ́ alágbára tó ń fagbára jẹni níyà, gẹ́gẹ́ bí Ọlọ́run bó ṣe sọ ogun Fáráò tó.
Sọ wọ́n sínú ìgbèkùn tí wọ́n bókun lọ, kí gbogbo wọn àtogun wọn àti kẹ̀kẹ́ ogun wọn, kọ́lọ́n kó fi òkun pupa kó fi gbé wọn lọ. Eléyìí agbára òkùnkùn ni. Ká má jẹ́ kí òkùnkùn kó borí ìmọ́lẹ̀. A láti dojúkọ agbára òkùnkùn náà. Bóyá ká fi ọjọ́ kan sílẹ̀, ká gbà ládùúrà, ká gbà ládùúrà, ká gbóhùn àdúrà sókè. Mo kọ́kọ́ fẹ́ kọ́ sábẹ́ comment, eléyìí ò ń ṣe nǹkan pariwo ẹ̀ síta, ṣùgbọ́n a máa gbàdúrà yìí. Tá a bá ti gbà, ẹ̀yin èèyàn bíi 21, àtọkùnrin àtobìnrin tó jẹ́ abiyamọ, kí wọ́n gbóhùn àdúrà sókè 21 yẹn, kẹ́ wá fi ṣiṣẹ́, kẹ́ wá post ẹ̀ fọjọ́ 3, méje méje lọ́jọ́ kọ̀ọ̀kan ní àdúrà yẹn nìkan lẹ máa play, káwọn èèyàn máa ṣe àmì tó bá ti ń gba àdúrà náà. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣe gbóhùn sókè tó wó di Jẹ́ríkò, kí Ọlọ́run kó bá wa wó ogun yẹn. Agbára òkùnkùn ni. Gẹ́gẹ́ bí mo ti sọ lákọ̀ọ́kọ́ wípé àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ yìí. Agbára òkùnkùn àti dúdú àti funfun, kí Ọlọ́run kó bá ìmọ̀ wọn jẹ́. Gbogbo ibikíbi tí wọ́n bá gbé ọ̀rọ̀ náà lọ láti bò mọ́lẹ̀, etí òkun ni, inú ọ̀rá ni, sálángá ni, sókèwé ni, kí Olúwa kó lọ́bẹ̀ kó ru jáde. Iná oòrùn tó ń ràn yìí ní Nàìjíríà yìí, kó Olúwa lọ́bẹ̀ kó ru jáde, kó ru jáde, kó ru jáde pẹ̀lú ọwọ́ agbára. Kí Ọlọ́run kó gba àkóso, kí ògo kí ó jẹ́ ti Ọlọ́run, kí ògo kí ó jẹ́ ti Ọlọ́run, kí ìtìjú kó jẹ́ ti Sátánì. Àlàáfíà sà. Ayé bọ̀bọ̀ nǹkan ẹ bá mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Torí mi ò fẹ́ kí n miss ọ̀rọ̀ Mohbad, mi ò fẹ́ kí n miss ẹ̀.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Níjọ́ tí n bá lè Tí mo bá ń ṣiṣẹ́ lọ́wọ́, mo máa ń fi ń ṣàìsùn tí mo máa ń wò ní mo èmi gan fẹ́ máa ń dá sétò, ṣùgbọ́n máa ń ti ń bọ́ sí létà wà fún mi. Ṣùgbọ́n èmi mọ̀ yìí pé gbogbo ohun tí ìyá Mohbad ń ṣe, gbogbo ohun tí Wùmí ń ṣe, àtàdúrà tí ń wọ stúdíò tí Wùmí ń lọ ṣe kinní fún un, Aláàjì ẹ̀ fọwọ́ lẹ́rán. Ẹni tó lògo wọ́n ti gbẹ̀mí ẹ̀, ó ti gbógo ẹ̀ lọ. Kò síbì kankan tádùá ń lọ. Kódà kí Wùmí kọ́ lọ mọ́ ṣe promoter rẹ̀ lọ́rùn, ẹ rí i pé kò síbi tí ń lọ. Ẹni tó lògo rẹ̀ dà, wọ́n ti gbẹ̀mí ẹ̀ torí ìlara. Wọ́n lára ẹ̀ níṣẹ́ rí ọmọ àdúrà yẹn, ọmọ àlè burúkú ni. Ó ti ń jẹ lọ sí ẹ̀gbọ́n rẹ̀ tipẹ́tipẹ́, ẹ̀gbọ́n ò fura. Gbogbo àwọn tí Mohbad kó rẹra, ìkà ènìyàn ni wọ́n. Ìkà, ìkà, ìkà ni wọ́n. Bí ìyá rẹ̀ ṣe jẹ́ kà sí, ìyàwó àlè tó lóun fi ṣèyàwó ó jẹ́ kà sí, àbúrò jẹ́ kà sí, ọ̀rẹ́ jẹ́ kà sí, nílé iṣẹ́ tí tó ti ń ṣiṣẹ́, tí ń gbé àwo jáde, wọ́n ti rógo rẹ̀, wọ́n ń bínú ẹ̀. Ṣùgbọ́n mi gbàgbọ́ gẹ́gẹ́ bí abiyamọ tó jẹ́ pé níjọ́ kúnlẹ̀ kò sẹ́ni tí ọmọ rórá ọmọ ológo, torí pé wọ́n fẹ́ máa ṣe gẹ́gẹ́ bí rẹ̀, wọ́n jẹ́ lọ sí rẹ̀, wọ́n gbẹ̀mí ẹ̀. Aláàjì, àṣírí ó lè pẹ́, ó lè yá o, àṣírí ó padà tú. Gbogbo àwọn alágbára tí wọ́n wà ní underground tí wọ́n ò fẹ́ kí Wùmí ó lè sọ̀rọ̀, tí wọ́n gbẹ́, tí wọ́n ń support Wùmí, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wọn. Torí pé Ọlọ́run gan, Ọlọ́run wa yìí adákẹ́dájọ́ ni. Nígbà tí ìdájọ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀, àwọn tí ó rà nínú ọ̀rọ̀ Mohbad wọ́n san, torí pé wọ́n kàn dẹ́mi ẹ̀mí ọmọkùnrin yẹn légbodò ni. Gbogbo ohun tó fọwọ́ ṣe, wọn ò jẹ́ kó dúró jẹ́. Àwọn ìyá náà tó jẹ́ pé wọ́n ti kó ọpọlọ adìẹ sórí rẹ̀, wọ́n ti kó ọpọlọ adìẹ sí orí ìyá Mohbad kó má bàa lè sọ̀rọ̀, wọ́n ti pààrọ̀ ìyá Mohbad.
Wọ́n sì ti promise àdúrà. Wọ́n promise ẹ̀ wípé tí ọba lè jẹ́wọ́ gbogbo ohun tí Mohbad ní, àwọn òun lòun ò kó fún. Iná ló jẹ́ kó máa ṣe bí tí ń ṣe yẹn. Mohbad wà níbi tí wọ́n gbé sí nínú yìnyín. Àdúrà ń ṣe bó ti wù ú. Sọ̀rọ̀ pé òun lè rógo Mohbad lò, kò lè rí ògo Mohbad, kò lè rí lò rárá. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ sí lógo ìràwọ̀. Ẹ jẹ́ kó múra kí wọ́n máa ṣe promoter fún un. Kó rò pé bọ́yọ̀ òun ó rogo rẹ̀ lò. Ìyá gangan gangan tí wọ́n ti kọ́ pọlọ adìẹ sí lórí, ìyá náà rò pé bọ́yọ̀ ògo Mohbad àdúrà ó rí lò. Rárá o, rárá o, ọ̀tọ̀ lógo òrùn, ògo ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti pé bí wọ́n ṣe gbẹ̀mí ọmọkùnrin yẹn lójijì kò tiẹ̀ lè jẹ́ kí wọ́n rí nǹkan kan ṣe. Ẹ wà máa rí tó bá dọjọ́ iwájú, ọ̀tá tí wọ́n ó ṣe láàrin ara wọn, kódà wọ́n fẹ́ lè máa lọ bẹ́ra wọn lórí títì. Ńgbọ̀ bá yá tí Ọlọ́run kọ̀yìn wọn síra wọn, wọ́n fẹ́ lè máa lọ bẹ́ra wọn lórí ní títì. Torí pé adákẹ́dájọ́ lọ́lọ́run. Gbogbo àwọn tí wọ́n sì wà ní ìsàlẹ̀ tí wọ́n ń fọwọ́ sọ̀yà fún Wùmí, ìyà tí ó jọ ọmọbìnrin yẹn iní ń lọ lójú títì yìí. Torí gbọ̀ bá yá tọ́pẹ́ títí gbogbo wọn kọ̀yìn sí. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí sì ń rí yàn tí gbogbo wọn ń sọ wípé kò ń so kọ́ máa jó ń so? Ńgbọ̀ bá yá, ẹ̀yin ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí gbogbo wọn. Torí wípé Bíbélì ní ẹ̀yin ó mú òtítọ́, ẹ̀yin ó mú òtítọ́. Wọ́n mọ òótọ́, wọn ò sì sòótọ́. Wọ́n mọ òtítọ́, wọn ò sòótọ́. Wọ́n ń parọ́, wọ́n ń pé kó máa jó lọ àwọn wẹ̀yìn rẹ̀. Àá, adákẹ́dájọ́ lọ́lọ́run, Ọlọ́run wa. Ẹni tí ó rà nínú ikú Mohbad tó bá wà tí ó bá fẹ́ kí wọ́n rí ìdájọ́ òdodo, ẹni tí ó rà nínú wọn yóò san. Gbogbo àwọn ọlọ́pàá tí wọn ò ṣiṣẹ́, gbogbo àwọn tí wọ́n ń sọ̀pọ́tì Wùmí, tí wọ́n, àwọn alágbára níbẹ̀ lábẹ́ tí wọ́n ti gbowó fún wọn, tí wọ́n ti gbowó fún wọn, wọ́n ti fowó dí wọn lẹ́nu. Ṣùgbọ́n tó bá yá, èmi mọ̀ pé òótọ́ ó lékè. Gbogbo abiyamọ ayé wọn ò lè sùn, wọn ò lè wo lórí ọ̀rọ̀ Mohbad. Ìyá Mohbad wọ́n pààrọ̀ ọpọlọ rẹ̀. Ntọ́ yẹ kó sọ, nǹkan ní ń sọ, ntí ò yẹ kó sọ ní ń sọ. Wọ́n fi bàbá yẹn nìkan lẹ̀, bàbá yẹn nìkan ní ń jà fọ́mọ rẹ̀ àtúnfi gbogbo àwọn abiyamọ ayé. Iná ń jà fọ́mọ ìyá gangan, wọ́n ti pààrọ̀ ọpọlọ, kò jẹ́ kí iye rẹ̀ ò sí láti jà fọ́mọ rẹ̀. Aláàjì, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Èmi lẹ́sẹ̀ kí n má gbọ́ prógámù yín o. Kódà mo máa fi ṣàìsàn débi pé yín rí i pé mo gbọ́ kí lè tó kó tó dijọ́ kejì kí n tó rí mi gbọ́. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Ogun ayé, ogun ènìyàn kò ní borí yín. Gbogbo àwọn tó sì wà nínú iléeṣẹ́ QH Radio àti fámílì àtẹ̀bí àtara, agbára òkùnkùn kò ní borí ẹnì kankan. Wọ́n ń gbé gbèsè ẹbí, kò ní, Ọlọ́run ní jẹ́ kágbára wọn ka ẹnì kankan. Torí bí wọ́n ṣe wà yẹn, tòògùn tòògùn ní gbogbo ohun tí wọ́n ń ṣiṣẹ́. Tòògùn tòògùn ní wọ́n fi ń ṣiṣẹ́. Ọlọ́run náà rí òǹkálukú pẹ̀lú òótọ́ ọ̀nú ló ń kálukú fi ń jà fún ìmọ́lẹ̀. Ìní ò jẹ́ kágbára wọn ó ti káàyàn. Kọ́lọ̀ ẹlẹ́dàá kó ṣàánú wa. Ẹ máa gbàdúrà o. Ẹ máa gbàdúrà. Ẹ̀yin tẹ́ ń ṣètò, ẹ máa gbàdúrà. Ọlọ́run ó máa kún yín fún agbára. Ọlọ́run máa ró yín fún agbára. Agbára òkùnkùn, agbára ayé kò ní borí yín o. Torí gbogbo ohun tó ń kálukú.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káalẹ́ Alhaji Hamzat. Ẹ wò lá oṣù bíi mélòó, oṣù bíi mélòó, oṣù bíi mélòó lọ́ ti ń ṣe, lọ́ ti ń ṣe. Tá a tún wò pé wọ́n ẹ wọ́n ẹ òtítọ́ á jáde, á gbọ́, òtítọ́ ti jáde, ẹ pa á máa gbọ́. Láì nísìnyìí àti ìmọ̀ ibi tá à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Ikú ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad àti mọ̀ ibi tí wọ́n ń bọ̀rọ̀ yẹn lọ. Pẹ̀tọ́ àwọn alágbára ayé, àwọn alágbára Nàìjíríà gbọ́dọ̀ sọ pé ayé, àwọn alágbára ìlú Èkó, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ọ̀rọ̀ yìí tó fẹ́ kí kó move.
There was a day tí mo gbọ́ ọ̀rọ̀ kan tó sọ pé gómìnà Lagos State gan sọ pé a ṣé yẹn ṣẹ̀ṣẹ̀ ń kú ni? Ṣé yẹn ṣẹ̀ṣẹ̀ ń kú ni? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ kú ni? Ẹ dákun, ṣe rú ọ̀rọ̀ náà nìyẹn? Ẹ dákun, ṣe rú ọ̀rọ̀ nìyẹn? Ìlú wa, kò sí òfin ìlú wa mọ́, kò sí òfin ìlú wa mọ́. Òfin ti kó ìlú wa, òfin kò sí mọ́. Nígbà tó di kan jíyàn gbé, àwọn kan form group Boko Haram kínní kan. Ẹ ṣé yẹn ni ìlú? Ṣé yẹn ni ìlú? Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Yí ẹ̀ kan bẹ tẹ bá play voice note yìí jáde, àwọn tó involve nínú case yìí ní Saudi, kódà lára àwọn kan máa sọ pé òun wà ń bẹ̀. There was a day tẹ́ pé àwọn boys, àwọn ọmọ Yorùbá kan mú ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn máa wá invade wọn bẹ̀, wọ́n á gbowó lọ́wọ́ wọn. Àwọn á wò pé kí ní ìpọ̀ jù. Ọlọ́pàá àwọn CID yẹn mẹ́ta ni. Ìkan ráyè sá, ìkan ráyè sá, ó sá kọjá police station, kò lè dúró. Ọ̀nà ìkan débi pé instantly bẹ́ẹ̀ ló kú. Lé ọlọ́pàá yẹn kú ló kú. Ṣé you understand me? Ẹyọ kan tó kù ìyẹn ó faint, ó faint. Nígbà gbé dé hospital ló tó lajú, ló ń pariwo, ló ń pariwo, "Mùtáwà o, mùtáwà o, mùtáwà o." Ṣẹ́rẹ́ tó kúlẹ̀ yẹn, gbogbo àti funfun àti dúdú ni àti funfun tó lọbẹ̀ lọ wò lásán báyìí. Ṣé nígbà tó gbókù yẹn lẹ̀, tó gbé dé hospital wọn lọ́hùn, tó bẹ̀rẹ̀ gbogbo ojú tó wò báyìí, gbogbo ojú ẹ̀ ló bẹ̀rẹ̀ sí mú. Tó lọbẹ̀ wá sọ tẹnu ẹ̀, wá sọ tẹnu ẹ̀, ló bẹ̀rẹ̀ sí mú, ló bẹ̀rẹ̀ sí mú. Èmi kan tó mò ń sọ̀rọ̀ yìí, èmi kan tó mò ń sọ̀rọ̀ yìí, kódà mò ń lọ bí iṣẹ́ lọ́kọ́ọ̀sì mi lójú ọ̀nà tó ní ẹ̀yàwó ni mí, mo ní Nàìjíríà ni mí, ọmọ Yorùbá pé mo ní Yorùbá sì pẹ̀lú àwọn ẹni tọ́jọ́ ń mú àwọn Yorùbá kiri bọ́ṣà arrest mi nù. Ìgbà tí mo ní bàbá nílùú yìí tó sì gbọ́, ó sì wà bẹ́ẹ̀. Kí ló ṣe? Ọ̀dẹ nǹkan kan bí aago báyìí, ọ̀dẹ mọ́ mi lẹ́sẹ̀. Gbogbo bí tí n bá lọ báyìí lọ monitor, gbogbo bí tí n bá lọ báyìí lọ monitor. Ṣé a nírò ẹ̀ Nàìjíríà? Lẹ́nu ọjọ́ 3 ìlọ ni boy kan dán kankan wò, kò jọ bíi pé ó kidnap èèyàn lọ́lọ́ ṣe lórí owó, lórí owó, lórí about 16 million lọ́lọ́ gbé bọ̀bọ̀ yẹn ọlọ́tì mọ́bì kan. Ṣe rí gbogbo wọn pátá, ilé tó ti mọ́ báyìí, ń gbọ́ gbé kọ̀ǹpútà wọn débẹ̀, bọ́ ṣe pa, bọ́ ṣe ṣe, bọ́ ṣe everything, gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo àwọn tó ṣe kí ni, gbogbo ọlọ́rí. Lẹ́nu ọjọ́ 3 yìí ni ká tó mú àwẹ̀ yìí ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní Saudi, ní mọ́kànbí báyìí, gbogbo ọlọ́kùn tí ò kọ ẹyọ kan. Ṣe rí ọjọ́ tí Mohbad ṣẹlẹ̀ ń ṣe rí ọjọ́ Mohbad ń, ìyàwó rẹ̀ tó wáyé pé Saudi ni o, ìyàwó rẹ̀ máa wà fún suspect. Gbogbo onílé yẹn complete, gbogbo ọlọ́mọ kú. Ẹni tó wà lọ́nà jíjìn gan tó súnmọ́ Mohbad gan, wọ́n mú. Tí ò tún gbénu lé yẹn, wọ́n mú. Tó wáyé pé Saudi ni, wọ́n mú. Tó bá mú wọn tán bẹ́ẹ̀ yẹn, tó bá ń gba statement lẹ́nu wọn, èyí tó bá máa fi lẹ̀ kó máa bọ̀ wá lé láàrin ọjọ́ bíi mélòó kan, wọ́n fi lẹ̀. Bọ́dẹ̀ yìí tún fi lẹ̀ náà, wọ́n máa ṣọ́ kiri ni, wọ́n máa ṣọ́ kiri ni. Wọ́n máa de ọ ní kí n tó máa tó ń dè mọ́yàn lẹ́sẹ̀, tó máa gbogbo ibi tó bá lọ pé bóyá ó lè fẹ́ trespass, ó fẹ́ jáde kó ń lù wọ́n á get òun tán tó bá ti jẹ́ pé àlejò ni. Irú ètò ẹni wù mí ń sá kiri, ń sá kiri, ń sá kiri. Tó bá jẹ́ Saudi bíbá yìí ni, wàláì, ọ̀fun ní good 4 hours lọ́ máa fún, tó máa ní pé kó report rẹ̀. Wọ́n máa pè lórí set ni, pé lórí handset ẹ̀ tó ń lò lọ́ máa pè pé kó wá níbi báyìí, àwọn fẹ́ rí pé kò wá lọ yẹn. Wọ́n wá retí, retí, retí 24 hours pé ṣẹ́rí ìyá tó bí àbí bàbá rẹ̀ àbí family ẹ̀, tó bá ti kó wọn, yóò yọjú. Ní Saudi nìyẹn o, ní Saudi nìyẹn o. Ẹ wá wo ìgbà wo ni Saudi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́ṣẹ̀ṣẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ń lajú. Ẹ wá wo àtìgbà táwa ti wà, ẹ wá àtìgbà tá ti wà. Ohun tí Saudi fi da jù wá lọ, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Pé kọ́ máa wáyọ̀ lásán pé Pé ẹ̀ níbo ló fẹ́ ságbà? Wọ́n track fóònù ẹ̀ ní wọ́n sì kódà kó kan ṣe ẹ síìmù yẹn kó kan, wàláì wọ́n mú, wàláì làzí wọ́n mú onítọ̀hún yẹn. Àmọ́ ẹ wá, ẹ dákun, ní ìlú wa, ọ̀pọ̀ ọ̀pààyàn inú ilé ẹ ní ẹ ní àwọn kìíní sátáláìtì tí ẹ pé tó bá gbé kalẹ̀ lásán báyìí, ó tún ní àwọn pádà kan tó wọ́n máa dà kalẹ̀ ń bí báyìí, wọ́n bá dà báyìí, wọ́n ya abẹ́ fọ́tò báyìí. Wàláì, gbogbo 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 ẹni tó wọnú ilé yẹn that very day, bọ́ ṣe ṣe bọ́ ṣe pa gbogbo ẹ̀ lọ́mọ máa rí, lọ́mọ máa rí. Àmọ́ àwa alówó ju Saudi lọ o. A ní nǹkan ọrọ̀ ajé ju Saudi lọ, gbogbo ẹnu mo fi sọ. A ní nǹkan ọrọ̀ ajé ju Saudi tí àwọn náà sì máa ń sọ jáde pé a lówó ju ọ̀wọ́n lọ. Àmọ́ a ní good leader lọ́ máa ń pariwo. A ní good leader, a ní good leader, a ní good leader. Kò sí anything. Set tí mo fi ń bá yín sọ̀rọ̀ lásán yìí, n bá sọ̀rọ̀ tó ju ẹnu mi lọ, n bá sọ̀rọ̀ tó ju ẹnu mi lọ, tó bá ti kódà wọ́n pè mí ní pé máa bọ̀, tí n bá kọ̀ àá, n bá kọ̀ báyìí, kódà mò ń jáde nulẹ̀ báyìí, mò ń rìn lọ, wọ́n ti mọ ibi tí wọ́n ti máa wá lúgọ. Ẹ kú ní mọ̀ pọ̀ wọn ni wọ́n ní kó wọ ọṣọ bí àkísà báyìí, wọ́n kọ̀ dé ń tàn mú ni. Ẹ wá wo Olúwa, wọ́n á sọ pé giant of Africa, giant of Africa wo? Giant of zero. Nàìjíríà lọ bí mi sí, gẹ́gẹ́ bí woman yẹn sọ pé òun lọ ilé ìwé Awólọ́wọ̀, òun ẹ kíní kan báà náà ṣe lọ́nu. Kò sófin mọ́ Nàìjíríà, òfin ti sá kó Nàìjíríà, òfin ti kó Nàìjíríà. Nígbà tó di pé àwọn kan ń pààyàn, ẹ ọba gbọ́n dé kóòtù, ẹ wọ́n sọ pé 2 million làwọn fi jáde. Ẹ dákun pé ṣèlú nìyẹn, ṣèlú nìyẹn? Lọ́rọ̀ ọ̀rọ̀ case Mohbad tí ọmọ mi tó kàn listing ti ń gbọ́, ó ti ń yarí fún wa báyìí àtìyá rẹ̀ ó ẹ̀hún, ẹ̀yin á jí o, ẹ̀yin á jí o, òun ò lọ Nàìjíríà lọ school mọ́ o. Ẹ Nàìjíríà ní bandit, ní Boko Haram. Ẹ dá, kí ni irú gbogbo yẹn? Kí ni irú gbogbo yẹn? Ṣé ìlú nìyẹn? Ẹ ṣebí Nàìjíríà ló mo máa ń fi ní Nàìjíríà platform yẹn bí báyìí pé Nàìjíríà lọ bí wa sí. Nígbà tá a sì wà, a lè gun kẹ̀kẹ́ dilẹ̀ mọ́, kò sí gbọ́mọgbọ́mọ, kò sẹ́ni tó fẹ́ jí wa gbé. Mo ìdàgbà tó nǹkan yìí gbọ́dọ̀ rìn, gbọ́dọ̀ wá Nàìjíríà kérin kérin báṣubàṣu pé kọ́ máa wọ olúwẹ̀tì. Ṣé ìlú nìyẹn? Ókè, ó dàrọ, ẹ ṣe gan, ó dàrọ. Ẹ máa ẹ ètò yín, mo gbádùn ètò yín.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti.
Hello sir, ẹ káàsán sir o, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú ètò náà o, Ọlọ́run á máa fún yín ṣe o, àní dààmú o, ọwọ́ yín á máa ròkè o, gbogbo tẹ àdáwọ́lé yín ó máa yọrí sí rere o. Mo really appreciate QH Radio gan ni. Lóòótọ́, I don't leave message a lot. Àpò ti pẹ́ tí mo ti fi message sílẹ̀. But I felt like pé mo ní láti a couple of just a couple of things this time. Lórí show ilé ìtẹ̀sí láàárọ̀ yìí, especially with àdúrà and ọ̀rọ̀ Wùmí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ bóyá ẹ rántí nígbà kan wà tí ọ̀rọ̀ Wùmí kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀rọ̀ Mohbad kọ́kọ́ bẹ̀rẹ̀ gbèrè gbèrè. Mo béèrè, mo sọ kíní kan níjọ́ kan, voice note kan, mi mọ̀ bóyá mo mọ̀ pé ẹ play ẹ̀, bóyá because voice note pọ̀, ẹ get to it. Mo sọ kíní kan nígbà yẹn, mo ní pé ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ikú Mohbad yìí this way o. Wípé ìgbà yẹn kò tiẹ̀ tí ìgbà yẹn wọ́n tiẹ̀ ṣì ń debate pé ẹ ìgbà yẹn náà ṣẹ̀ wú òkú yẹn dìde jáde, tí wọ́n ń debate wípé ẹ Prime Boy gun, Prime Boy gun kíní kan, gbogbo ìyẹn ẹ̀ṣẹ̀ ìgbà tó fresh ìgbà yẹn. Mo rántí pé mo sọ kíní kan gbọ́ ẹ̀ wípé ẹ jẹ́ ká wo kíní yìí out of the box, ẹ jẹ́ ká wo kíní yìí out of the box o, wípé because what if tó jẹ́ pé Wùmí fúnra ra ẹ̀ òun ló gún bọ̀bọ̀ yìí tó wá put it on Prime Boy, pé first, báwo ló ṣe pé kí wọ́n gún pa? And then second, Why tí Wùmí sọ pé Prime Boy ló gùn bá? Prime Boy was not there. Ẹgbẹ́ dẹ̀ ẹni tí ò kí báyọ̀ lọ sí show, ọlọ́sẹ̀ tó gbé òkòrò tó tẹ̀lé wọn lọ sí show pẹ̀lú ọmọ kókó lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ipò nípa wípé ẹ jẹ́ ká wò báyìí o. Wọ́n ní tó bá jẹ́ pé Wùmí ti gbọ́ pé ọmọbìnrin yìí, ọmọkùnrin yìí fúnyàn lóyún, òun léèyàn kan tó ń fẹ́, tó wá torí ẹ̀ wò yí pé òkè àjọ ń lọ ni, tó tẹ̀rí ẹ̀, tó jẹ́ pé torí ẹ̀ ló ṣe gbé ẹ̀wù kọ́rùn tó ṣe tẹ̀lé lọ sí show lọ́jọ́ náà lọ, wípé because wípé owú jíjẹ, ẹ jẹ́ ká wo kínní out of the box, pé ẹ bá wọ̀ sí wọ́n pé at the end of the day wípé Wùmí fúnra ara ẹ̀ ló pa Mohbad, because the scenario is just too, ó ti wà tún kíní jù pé ta ló fẹ́ wá láti ta wá pa ta lẹ́ni náà lẹ́yìn pé wọ́n jọ wọnú ilé ni. Ẹ wá wò ó sí at the end of the day o, ẹ jọ ṣé ibẹ̀ kọ́ ló head on sí báyìí pé Wùmí fúnra ara ẹ̀ ló pa? Mo sọ kí ẹ láti ìbẹ̀rẹ̀ pẹ́pẹ́ pé Wùmí ló pa ọmọkùnrin yìí, òun ló gún ọmọkùnrin yìí pa, òun ló ṣe nǹkan kan sí ọmọkùnrin yẹn nínú ilé. Ẹni wá wo nǹkan tó ṣẹlẹ̀. My first son is 25 years old. Age group ọmọ mi ni Wùmí, boy ọmọ Mohbad tó kù yìí. Kò sí ìgbà tí n bá gbọ́ ohun ẹ̀yẹn tí omi ò kí lè tójú mi pé ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, òun ni wọ́n mú ẹ̀mí ẹ̀ tó dẹ̀ dá légbodò bí eléyìí. Gbogbo ẹ̀wọ̀n náà máa kú sí o. Ṣàwárí ìyá àdúrà tó lọ ń kọrin alágbe ni, orin alágbe ló ń kọ, kò lè débì kankan. Ẹ ọ̀pọ̀tọ̀ ní kéèyàn máa kọrin tó nítumọ̀, ọ̀tọ̀ ní kéèyàn máa ṣe bá bí àlà. Orin bá bí àlà ló ń kọ, orin alágbe ni, kò lè débì kankan. Ètí orin ẹ̀ máa máa kan létí àwọn aráyé ni, nítorí pé kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé, ohun tó yẹ kó ṣe kò ṣe é. So ọ̀rọ̀ ẹ̀ máa máa kan ni. Ṣé wá rí ìyá Mohbad, ṣe ráwọn yẹn tiwọn, wọ́n ti fi straw, wọ́n ti fi fa ọpọlọ tiwọn láti etí. Bàbá kan náà jókòó, wọ́n fi nǹkan fa straw, wọ́n fi fa ọpọlọ wọn láti etí. Kò sí ọpọlọ fún ìyá Mohbad rárá. Abiyagba, abiyagba ayé àtọ̀run òun ni woman yẹn. Kò sí nǹkan tó ń jẹ́ abiyamọ, kò ní element of abiyamọ nínú ara ẹ̀ rárá. Abiyagba pátágbáà ni, nítorí ó ń sọ̀rọ̀ bí ẹni tó ní psychiatric problem, tó ní mental problem, bí ẹni tó jẹ́ yí pé ó ń sọ̀rọ̀ bí ẹni tó ní, báwo mo ṣe fẹ́ sọ yìí o, ṣé ọ̀gá máa lè wọ́n ní àwọn schizophrenic patients tó máa ní split personalities, mental disorder ni o, wèrè ní schizophrenic o, but wọ́n ní two three different personalities. One minute they're up, next minute they're down. Wọ́n lè jẹ́, wọ́n lè ní Mọ̀dínà làwọn ń jẹ́ lónìí, kó dọ̀la kó ní bọ́sẹ̀ lòún jẹ́, ó dọ̀tún la kó ní òun já Àdùnní. Ṣé mọ̀ split personality bó ṣe ń ṣe nìyẹn. Ẹni tó ní gángan kan lórí orí woman yìí ò pé rárá, kò dẹ̀ láwọn good adviser. Tó bá dẹ̀ ní good adviser, kó gba advice o, torí mi ò mọ problem ayé ẹ̀. Ọ̀rọ̀ yìí ti wà too obvious jù sá, ó ti wà open, ó ti wà obvious báyìí, and I don't care what anybody say. Ẹ jọ̀wọ́, lábí amọ́ máa ń fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fọmọ ẹ̀ kí tí ìyá kan tó ń wá sọ pé òun ò bẹ̀rù àti kú, tó jẹ́ pé ìbẹ̀rù àti kú ló ń ṣe é, tó jẹ́ pé àbẹ̀rù àti kú tó lè fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ọmọ ẹ̀ títí títí tó fi gba odidi ológun ọmọ lọ́wọ́ ẹ̀. Ìyẹn ò tiẹ̀ wà á dùn mí tó. Ó tún wá ṣe tán sí, ó tún gbàdúrà, ó ní kí yẹn lọ máa kọrin alágbe lórí títì. Wàhálà orí woman yìí ò pé rárá. Ah, àwọn tó ń ṣe woman yẹn, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ láti kékeré ni. Wọ́n dẹ̀ refuse, wọn padà lẹ́yìn ẹ̀ títí tí wọ́n fi ṣe pa. Ó dẹ̀ ti ń súnmọ́ ṣíṣe pa báyìí. Ẹ wá advice bàbá Mohbad wípé tí wọn ò bá tètè dìde, wọ́n ṣe kan lórí ọ̀rọ̀ woman ìyá Mohbad yìí, òun ló máa bá tí wọ́n jẹ́. Wọ́n má jẹ́ pé nígbà tí case Mohbad bá níyànjú tán, bàbá Mohbad àtúbọ̀ ẹ̀sùn sá eré wípé à ìbanilórúkọ jẹ́, à wọ́n fẹ̀sùn ilé ẹ̀kọ́ òun, ìyẹn ló tún máa gbé lọ́wọ́ tó tún máa bẹ̀rẹ̀ sí í rán. Ẹ sọ fún wọn kán tètè dìde, kán ṣe something nípa ọ̀rọ̀ woman yìí o, àti pé kán gbogbo nǹkan tó ń sọ, rubbish tó ń sọ lẹ́nu, kán tètè ṣe kọ́kọ́ pa lẹ́nu mọ́, torí tí wọ́n bá pa lẹ́nu mọ́, tí wọ́n bá pa lẹ́nu mọ́, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n láwọn ládẹ́ẹ̀dẹ́ o, kó má jẹ́ pé òun ló máa kó bá wọn. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ má ní note mi pẹ́ tó rántí pẹ́ tí mo ti fi first note sílẹ̀. Wàá bí ẹ bá lè bá mi play ẹ̀ sá. Ẹ ṣeun sá.
Tẹ̀bí
A jẹ́ pé ká sọ fún yín pé apá abílà tí máa dá dúró fún talẹ́ yìí ní abala people's opinion. Ṣe rí nígbà tó bá tó di lọ́la lágbára Ọlọ́run, a tún máa mú tuntun tá a tún máa mú wá fún yín o nígbà tí a tún máa pàdé ara wa ó do ní pẹ̀kí àtúkùrà wa. Ṣùgbọ́n fún talẹ́ yìí, gbogbo ètò àti ètò gbogbo àti mú wá sí ọwọ́ ìparí. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, ó dàrọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.